Ṣe àṣetì o. Ṣe rí iléeṣẹ́ yìí, wọ́n ní gbókù jáde ńbẹ̀. A máa kọ́ ọmọ bọ́tà báyìí ìtì ìtì ìtì.
Àmín, ẹ ṣé gan ni, Ẹ ṣé.
Ẹ ṣé. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tá a sọ nínú ọ́fíìsì yẹn, ó ti yé mi.
Àmọ́ nǹkan ẹ̀kọ́ tí mo kàn fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni pé, ṣé rí tẹ́ bá ti délé, oògùn tí mo ní kọ́kọ́ fún yín yẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi rà kẹ́ ẹ dẹ̀ lò dáadáa. Bí wọ́n ṣe ní kẹ́ ẹ lò ní kẹ́ ẹ lò. Mo gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé ẹ lóyún, ẹ bímọ láyọ̀ àti Bẹ́ẹ̀ ni.
Abiwẹ́rẹ́. Ìyàwó mi á fi inú ṣoyún.
Lágbára Ọlọ́run.
Á bá ìgbọ̀mọ́ pọ̀.
Lágbára Ọlọ́run.
Ọjọ́ kò mọ́ lásán. Bóyá máa bo oúnjẹ yín rè tó máa ga bí òkè.
Okay, thank you very much. Okay, bye bye.
Ẹ ṣé o. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tá a sọ látàrọ̀ nulẹ̀, máa fẹ́yàwó mi àkídè? Ṣé ó nígbà tí gbogbo orí mi bá wó tó bá funfun bíi ewu, ṣó wá dá ẹ̀yìn bí èmi wọ́n pè ní yakin, èmi rèé kò bímọ. Ee, orí mi rèé o, ó ti funfun bọ̀ dẹ́ẹ̀dẹ́ o. Ṣé wá nígbà tí gbogbo ẹ̀ bá funfun tán tó dàbí bí wọ́n da èlùbọ́ sórí, ọmọ rèé àrọ̀mọ́, ọmọ wàlẹ́ ayé, ìyàwó rèé forí ṣoyún, fẹ́fẹ́ ìgbọ́mọ pọ̀, ẹ wá ní kiri máa fẹ́yàwó mi.
Akin, bó bá ṣe pé èmi mo bí o, ò níyàwó kankan fẹ́. Ọ̀yàwó rẹ̀ dà, ọmọ lọmọ yẹn, lọ́mọ tó ṣe pé bí n bá pè lẹ́nu kan báyìí yóò dáhùn bí ẹ̀mẹ́ta ni. Gbogbo iṣẹ́ eléyìí ní ṣíṣe kò jẹ́ nǹkan kan níwájú rẹ̀, àti pàápàá Olódùmarè ní í sọmọ o. Àti pé ohun èmi náà kí n rí fún rẹ̀.
Yá kí o, ẹ fẹ́ rí fún mi?
Mo fẹ́ rí i.
Ẹ lọ mọ́bẹ kẹ́ ẹ lakùn mi kẹ́ ẹ rí fún mi àtẹ̀dọ́.
Kìí ṣe pé wọ́n là fún rẹ ni kí n fi rí fún rẹ. Ọmọ tíyàwó rẹ bá bí fún ọ, ó ní fún rẹ tí mo fẹ́ rí.
Bó bá bímọ ni ìfún mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún sọ pé ẹ ọmọ lọmọ yẹn, ẹ kúkọ ni ọmọ lọmọ yẹn o, mo láìkí ẹ gan. Ṣé ilẹ̀ bí ni? Ṣé bá lọ fẹ́ wálé ni? Ṣé bẹ́ẹ̀ mi lẹ bí? Ìyá kí tẹ́ bá fẹ́ kí wojú yín, etí mi ti kún, etí mi ti kún nílùú yìí. Wọ́n ní ìyá àti ìyàwó ẹ ọlọ́pàá àpòpọ̀ pé ó lè níyàwó, ń fẹ́ níyàwó kejì. Ẹ jẹ́ níyàwó kejì, òun ò ní bá bímọ.
Ọkọ mi, ọmọ olówó òdùrú, ọmọ ajífẹ̀gbẹ́ṣeré, n ò fẹ́ kọ́ ọ bínú o. O kúkú mọ bí mo ti nífẹ̀ẹ́ rẹ̀ tó. Ohun èmi náà kí n sọmọ rẹ sẹ́yìn báyìí, kí n sọ sẹ́yìn báyìí. Máa wá wò ó, tíyín náà mú bá káàkiri o. Wọ́n ní rébété báyìí ló kù. Kódà wọ́n ní ọmọ ló yí wa po báyìí o. Bí bá ti ń finú ṣoyún báyìí, bí ó bá bímọ kò lè bẹ́yọ kan, méjì tàbí mẹ́ta.
Àbímọ bí ẹlẹ́dẹ̀, àbí rẹpẹtẹ, ẹnì bẹ́ẹ̀ kan àbí méjì àbí mẹ́ta. Ẹ àgbóhùn yàgbóhùn ọmọ, ẹ bá mi jáde sí i. Àrẹ ọmọ ló tà mí, ó tó kí n gbọ́mọ mi jò. Ọ̀sán, alẹ́, ìrọ̀lẹ́, ọpẹ́ ní tó bá wọ́ ọmọ báyìí gbọ́dọ̀ wọ kankan sùn. Ẹ wúrẹ́ ni mo ń fún jẹ.
Fi ọkàn ara rẹ balẹ̀ báyìí, àdúrà ni ó jẹ́ máa fi tì í o, ọkọ mi, má bínú. N tún wá dúró bó ṣe ń lọ yìí. Ọ̀nà bó ló máa gbà?
Èmi fẹ́ lọ́dọ̀ rẹ máa jà yìí.
Ìwọ máa lọ kémi ò gbà báyìí. Ọ̀rọ̀ yín náà ni mo bá lọ. Èmi. Àfi kíyàwó rẹ̀ ó
Ẹ wá tilẹ̀kùn, ẹ wá tilẹ̀kùn. Fúrẹ́ má lọ wọlé.
O ṣeun. Ó ti kún mi nú.
Bí yóò bá ti
Un ma ɖɔ énɛ́ ɖɔ, un ma ɖɔ énɛ́ ɖɔ. Yě ní bɛ́ provision wá sɛ́ dó mɛ wɛ nyí xó lɔ din. Un ma to provision din, Jesu kpakpa din wɛ un te. Bɔ a to vivo mɛ kpowun. Wá gɔ́n ce din, un jló xo ɖɛ ná we din tlóló din hwɛ̌ cóbó ná yi church mɛ. Un jɛ church lě din mɛ. Yá wǔ bo wá. Ah. Ó dẹ̀ fẹ́ sọ mí di wèrè. Ọmọ yìí.
Mama, mama, ẹ káàsán.
A wá wɛ?
Ẹ, mo wá bì.
A ma mɔ din. Ɖɛ mɛ wɛ un te sín semaine ɖokpó mɔ̌ din ma. Torí towe wɛ zɔ́n bɔ un dó to ɖɛ mɛ ma. Ṣebí Oklúnɔ ná jɛ wú nyɛ wɛ, bɔ un dó ji we. Jesu, nyɛ Jesu ɖó ná ji ma. Bɔ é ná mì ɖɛ ɖé lɛ́ɛ to church ɖɔ má xo ná we. Oɖɛ lɔ mɛ wɛ un ɖe, ɖě un to Bíblu mɛ kpɔ́n, bɔ amlɔ yí mì. A ma mɔ nǔ din. Jesu kpakpa dín wɛ un te ma. Ma nyí provision sín xó wɛ nɛ́.
Bɔ ma gǎn ɖɔ ná mi ɛ. Mi ná ɖɔ ná mi to xwé gbe ma.
Pasteur wɛ ná mì ɖɛ ɖé lɛ́ɛ ɖɔ má xo ná we.
To ká ma ti má bo jɛ kpoli.
O, é ma nyí kpoli sín xó, zě avɔ dó ta má xo ɖɛ ná we. To nyí Jesu tɔn mɛ. Oklúnɔ o, hwɛ wɛ ɖɔ ná mì ɖɔ mɔ̌ ɖɔ mɛ ɖě ɖó gbàgbọ́ ná xó émítɔn, oxó lɔ ɖó ná nyí ṣiṣɛ. Un ka ɖó gbàgbọ́ ná xó towe. Oklúnɔ, wá basi azɔn jawu ná vǐ ce. Vǐ ce ɖó ná ji to Jesu sín nyǐkɔ mɛ. Mawu, wá basi azɔn jawu. Ní gigo ní towe to Jesu Klísu Nazalɛ́ti tɔn sín nyǐkɔ mɛ. Amen. A hɛn din, a yi. Torí ɖɛ lɔ jɛ́n wɛ zɔ́n bɔ un dó ylɔ́ we. A se, ɖɛ lɔ to kpatakli.
Pasteur ɖɔ ná mi ɖɔ má xo ɖɛ lɔ ná we. A se? A mɔ bo ná ji ma. Ji wɛ un ji we ma. Yɛ sɔn a ji ga ma. A se? Eya bo yi. Bo merci kpó agban ɖě a zé sɛ́ dó lɛ́ɛ kpó.
Ṣé rí tí mo wá ṣe ń bì lọ́jọ́ kìíní? Ọ̀rọ̀ yín ò wá tiẹ̀ fẹ́ wá yé mi mọ́ o. Mo wá bíbá lọ́jọ́ kìíní àná pé kẹ́ ẹ ṣètò bí mo ṣe máa máa tà nínú ọjà mi. Ẹ wo, ó ti sú mi, ó ti sú mi. Bí bá ti ń rajà báyìí, ẹ wo, kò dàbí ìgbà ìjó, kò dàbí kíkí máa sọ pé mo pàtẹ mi ò rọ́jà tà. Tó bá tún máa rajà lọ́wọ́ mi, àwìn ni mo ṣà ń tà káàkiri, àwìn náà máa rà. Tí bá wá close pé mò ń lọlé, mo fẹ́ ti ṣọ́ọ̀bù, màá ṣe máa yáwó káàkiri lọ́wọ́ àwọn tó ń tajà ládùúgbò tó dáa. Ẹ gbogbo wọn ti mọ̀ mí ní sọ̀rọ̀, ó dẹ̀ ti sú mi, ó ti sú mi bàbá. Owó ni mo ná tí mo wá fi ṣáájú, kò dáa, kò dáa bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ìyá wa, ẹ dákun, mo rí ibi tẹ́ ń lọ. Ṣẹ gbọ́ mi? Káàrí, mo rí ibi tẹ́ ń lọ. Àwọn nìjọ́nú ilé mi ọgbọ́n ọgbọ́n ọ̀tẹ́ sọ ń gbọ́ ohun díẹ̀ ìsọkún lẹ́nu. Ẹ̀yin ṣẹ gbọ́ mi? Ẹ wá bíbá yìí, mo ṣáájò fún yín, aṣàwọn àjò lóòótọ́. Àrà ti ṣẹ̀wọ̀n kan nígbà yẹn ni, ó ṣe yé yín. Ɖe un bayi lɛ kpo lɛ wá yi ma ní mo bayi lɛ kpo lɛ. Numɛsɛn ce lɛ asu ka nyɔ mlɔ ɖo ahɔ ní lɛ tɔn do we. Ní bayi tɛ wa, ẹ dákun o. Ẹ dákun, túmútúmú o. Túmútúmú, ẹ̀yin ìyá mi ọ̀jẹ̀. Ẹ̀yin ìyá mi ọ̀jẹ̀. Èmi ọmọ yín Àdọ́nígbò igbá lábẹ́ tí nǹkan jẹ̀jẹ̀ tí mo lọ́gùn lẹ́nu mọ́dé ń bá kẹ́yẹkẹ́yẹ ọ̀lẹ̀kẹ́ o. Kí ni mo lè ṣe fún ìyá yẹn tán sì gàmbá iná náà wéhe náà ní ló mọ̀ ní sàdó ẹ̀yìn wọn ẹ̀tàn tó wíyà jẹlẹ̀ mi jàlé. Mi lọ́wọ́ dọ̀gbọ́n nínú jẹ. Tọmutọmu, tọmutọmu. Mi ò nú mẹsẹ̀ náà ti dọ̀wọ́ jẹ wẹ̀ kó dàgbègbè dé jí ń tẹ̀lé kó. Mi jàlé ń kó múlá mi, ń kó múlá mi àgéwájú okùn wájú wò sẹ̀sẹ̀ wẹ̀ họ. Ń wẹ̀ lọ́ mi. Mi jàlé. Ehe lɔ ń zé bolo ba ẹgbẹ́ yín dàgbé à, mi dọ̀ náà mi náà sè. Ìyá, ká ọmọ báyìí. Agbá wà lọ́dọ̀ mi jù bẹ́ẹ̀ ni lọ. Ṣe mi gbọ́?
Mo gbọ́ yín, mi ò kúkú mọ̀ túmọ̀ gbogbo tẹ́ ẹ̀ sọ náà, ó ti sú mi.
Ẹ dákun, yẹ rí omi yìí, ìyá mi, ẹ gbà díẹ̀ sẹ́nu yín. Ọ̀túnla, ó padà wá, ó padà wá, mi ṣe àwọn àjò kankan lẹ̀ fún ẹ, ó wá gbé.
Bàbá, èmi á mu omi yìí.
Omi ọgbọ́n ló ń pè é. Tẹ́ bá ti mu omi yìí, kẹ́ lọ ọjà yín, kẹ́ lọ tajà.
Tẹ́ bá ti ló máa jẹ́ bẹ́ẹ̀ o. Owó ni mò ń béèrè, owó ńláńlá ni o.
Owó ló tún ju èyí tó ń wá yìí ló tún jù ú lọ. Lágbá àwọn ìyá mi Òṣòròmọ̀ngà.
Àṣẹ o, àṣẹ o. Bàbá, ilẹ̀ ní kó máa júṣe o.
Gba díẹ̀ sẹ́nu kù. Gba omi sẹ́nu, gba omi sínú. Ó tẹ̀ ti tó, ó ti tó, ó ti tó. Ẹ ṣeun, ọkọ rẹ, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mi jàlé, o si lọ́yẹ̀ náà lọ́kọ̀ọ́nù ní ẹ. Mi jàlé, mi wà jẹ́ òun kàbí dàgbé ní tẹ́mẹ́lẹ́ mi wà ní gbèsè tọmẹ.
Tata, mɛ lɛ to tèmi.
Ɖɔ ná ye ɖɔ jǒnɔ to de mi, ní ɖɔ e nɔ zan kpɛlé ná ye, a se. Ɖɔ ná ye ɖɔ jǒnɔ to de mi to lé wa lé, bo yi wɛ. Ìyá, iṣẹ́ náà ni, iṣẹ́ náà náà ń pè wá fún. Bí ta ṣe máa ṣe tó, òun náà náà ń pè wá fún.
Ọlọ́run jẹ́ eléyìí náà kó júṣe fún mi o. Owó ni mò ń fẹ́ o, bàbá.
Kékeré ni iṣẹ́ tiwọ́ yìí.
Ẹ wò, ẹ jẹ́ kémi máa lọ. Ṣe rí ní tẹ́ wí yìí, tó bá ṣe é ṣe, tó bá yẹ kó bá rí bẹ́ẹ̀, ẹ wò, máa surprise yín. Ẹ̀bùn tí màá mú wá fún yín báyìí ló ṣe máa tó.
Èmi Àdọ́nígbòwé, mo mọ iṣẹ́ tí mo máa ṣe, mo tún mọ ohun tí mo máa ṣe. Ó tà ju àwọn ẹni tó wà ní ìsọ̀ pẹ̀lú ẹ̀, ó tà jù wọ́n lọ. Àná ṣàánú gan ye. Ṣùgbọ́n ó káre, ó káre, ó káre. Àmọ́ ṣàánú, àná ṣàánú. Ó tà tó jẹ́ pé.
Awonɔ. Ah, awonɔ ce.
Vǐ ce lɛ́ɛ, nɛ̌ mi te ɖó?
Un ɖo ganjí, azǎn ya.
Vǐ jɔ vǐ. Étɛ́ wɛ?
Azǎn ya tɔn.
Ah, un mɔ we bɔ bǔ jɛ jǐ mi, a ma sɔ́ nɔ kan baba byɔ́ ba.
Un nɔ kan mi byɔ́ ma. Un nɔ kan mi aga tɔn lɛ́ɛ zɔn ma sɔ́ mɔ aga tɔn.
Ɖě lɛ́ɛ kpódó sɛ́ ɖě lɛ́ɛ kpó nyɔ́, ma sɔ́ nɔ kan mi byɔ́.
É ma nyí mɔ̌, é ma nyí mɔ̌.
Ɖɛ̌ ɖé xo mǐ te ami jɔ ní lɛ́ɛ kpó ní nyɔ́ sín ɖɛ̌ xo mǐ te.
Mɔ̌ wɛ, merci, mi ba yi gba o. Xɔ́ntɔn ce wɛ hɛn wá mi ɖe. Ɖó étɛ́ wútu? Un nyɔ́ na mitɔn to agban mɛ. Un nyɔ́ ɖɔ wí bɛ́ jɛ bɛ́ lě, Mawu tɔn wɛ ba yɔ lɛ́ dó ɖɔ mɔ̌. Wútu wɛ é ɖo problème ɖé mɛ, to xwlékpɔ́n ɖaxó ɖé mɛ. Bɔ avǐ si to kikɔ sɔ́ nukúnmɛ nɛ bɔ un ɖɔ xɔ́ntɔn nyɛ tɔn. Nyɛ ma sigan kpɔ́n xɔ́ntɔn nyɛ tɔn bɔ oya ɖé ná ji bɔ nǔɖé ná jɛ jí. Wɛ un dó ɖɔ ná hɛn wá. Amɔ̌ xónɔ sín ahɔn sín nu wɛ é nɔ se xó te.
Wɔ lɔ. Numɛsɛn ce lɛ́ɛ ko dó wɛn to wɛ kpó mi ɖó wá, wɛ kpó mi ɖó byɔ́ mɛ, un ko yí wɛn, bɔ nyɔ́ nǔ e jijɔ lɛ́ɛ kpó. Ṣùgbọ́n mi, mo ti mọ tí ń ṣe ẹ́. Ó gbé ẹ̀yìn ẹ báyìí fi pọn ọmọ. Ó rí ọmọ bí, ó rí ọmọ bí, tó o bá bímọ. Ǹjẹ́ mo ti di ewúrẹ́ jẹ́ mo di àgùntàn jẹ́mọ̀ jẹ́mọ̀. Ó bímọ. Wóò! Ìyá mi ojú kò rí ayé o. Ẹ dákun, díẹ̀ tó wà lọ́dọ̀ yín lọ́hùn, ẹ dákun, ẹ yá mi. Ẹ yá mi o, kí n fi fún àwọn ọmọ yìí. Ẹ̀yin tẹ́ ń gbẹ́jọ́ tó ń bímọ kó nú ẹ̀, tí ń ṣe ọmọ, tí ń ṣe towó, tí ń ṣe tàlàáfíà, ẹ̀mí gígùn, ẹ dákun ẹ fún mi.
Kọ̀rẹ́. Ee, báwo ló ń jẹ́?
Bọ́sẹ̀ ni.
Bọ́sẹ̀, Bọ́sẹ̀ ló ń jẹ́, ó káre. Alɔ towe ɖe a nɔ ɖu lo? Mú gbélé. Tó bá délé ẹ̀, ó fi sínú omi tó máa fi wẹ̀, tó bá jẹun bùṣe, kó fi wẹ̀. Tó bá ti wẹ̀, lò fún ọjọ́ 3. Tẹ fi parí ná, fi parí, fi gba gbogbo ẹsẹ̀ yẹn. Sọ òun ti rí oore, òun ti rí oore tòun, dání kó mo tara gbé. Àṣẹ, Peter jẹ náà wẹ̀ tán.
Nígbàgbọ́ fún Ọlọ́run. Ọlọ́run máa ń ṣe ìyanu fún, torí kékeré ara ẹ̀ nìyẹn. Ẹni yìí nísìnyí, ó dẹ̀ ti dàbí ìyá ẹ̀. Ìyàwó bàbá èèyàn, ìyá èèyàn ni. Ó dẹ̀ ti ṣàlàyé fún, ó dẹ̀ ti sọ gbogbo ẹ̀ fún mi. Torí ẹ̀ ni mo fi ní kó mú ẹ wá. Tá a bá lọ sí ìwàásù, ó máa máa tẹ̀lé wa lọ. A máa máa gbàdúrà fún ẹ. Ṣó ti gbọ́? Ìwọ lọ fi ọkàn ẹ balẹ̀. Lọ fi ọkàn ẹ balẹ̀, Ọlọ́run máa ṣe gbogbo ẹ̀. Ṣó ti gbọ́ ẹ̀sìn? Má jẹ́ kó ẹ̀rù bà ẹ́. Àbí nẹ̀ ń dọ̀?
Kọ́lá ni ẹ̀wọ̀n.
Torí tó nyɔ́ din, ja o mɔ agban towe bo já ná. É kpo nyɛ ɖě vǐ ce ná bayi bo dó ji, bɔ nyɛ sú ná dó ná ce, bɔ énɛ́ ná tɔ́n sín agun jí. Hwebǐnu ìyá Bọ́sẹ̀ wɛ lo, zě vǐ towe, nǎgbɛ́ towe, nǎgbɛ́ towe nɛ́, é ma sɔ́ ɖ'é mɛ ba.
Énɛ́ ɔ́ ma nylá nɛ́, Mawu ná bayi we. Bọ́sẹ̀ ná ji bɔ a mɔ bo hɛn wá.
Àmín o. Àmín. Ẹ yá, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run o, mo ti mú gbogbo ìṣòro wá síwájú yín.
Máa ro ọkàn ni nípa ọ̀rẹ́ wa Akin. Akin. Akin kan náà. Dúró lọ, ṣé bí ayé máa máa wo life ẹ̀ lé báyìí? A ti gbọ́ pé àwa àníyàwó ńlé, la lè sọ pé bóyá ìkan kan báyìí. Bọ̀ òun tó ti wá níyàwó ńlé ńkọ́, kò máa ṣọdún kẹta rí. Ọkọ tiẹ̀ gbéra wọn sílé, a dẹ̀ gbọ́ pé bóyá wọ́n bímọ.
Ayọ̀, àṣé bó ṣe wà lọ́kàn ti tiẹ̀ ló wà lọ́kàn tèmi. Èmi ò fẹ́ sáré bẹ́ sọ̀rọ̀ pé kó má dà pé bóyá kí ló kan tèmi ń bẹ̀ ni. Akin tó jẹ́ pé mo mọ̀ bóyá òun ni nǹkan ṣe ni o, àbí ìyàwó ẹ̀ ni. Wo títí ara Akin yẹn náà jẹ́ ká tẹ̀ cancel ẹ̀, ara ìyàwó ẹ̀ nìkan máa wà. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin tí wọn ò bímọ. Ṣé bọ́ máa ṣe máa wò ní tó máa pé ọdún 10?
Ah, ń gbà.
Ń gbà. Láíláí kò lè ṣẹlẹ̀.
Ó wàá mọ̀ nǹkan tá a máa ṣe. Tá a bá ti lọ sí ilé ijó, bóyá ká organize báyìí máa rí obìnrin kan. Bó ti pátì kúkú ní, tí ó bá yẹ kó òun ò fẹ́, àwa máa tì mọ́ lọ́rùn.
Wo, nǹkan tó sọ pé ká ṣe yẹn, òun kò la máa ṣe. Àti kúkúrú o, àti gíga o, méjì ni máa kó lé lọ́wọ́. Ọmọ Akin, àwọn kò.
Ó gbọ́dọ̀ fẹ́ yàwó.
Awonɔ ɖě tɛ́? Awonɔ nyinyɔ ɖě tɛ́? Awonɔ yuyu ɖě ɖi akán ɖě tɛ́ ŋkɔ tɔn? Ẹ nyɛ Wá ná yɛ awonɔ e ɖɔ xɔ́ntɔn nyɛ tɔn ɖi ani ba ná xɔ́ntɔn ce ní ji vǐ.
Láti bo?
Bɔ nyɛ yí we dó ɖó bokɔ́tɔ́nɔ jɔ bokɔ́tɔ́nɔ. Bó ɖɔ ní wa ná xɔ́ntɔn ce. Ní dó mɔ tɛn dó ji vǐ, a mɔ ɖɔ kannu wɛ nyí we. A ka yí kwɛ́ susu bo yí to xɔ́ntɔn ce sí. Èmi ṣe babaláwo tòótọ́ ni, mo ṣe bí èèyàn gidi ni ẹ́. Mi mọ̀ pé ò tún mọ̀ ògùn ṣe mọ́, mi mọ̀ pé ògùn náà mọ́.
Fún ìwọ.
Bọ́dín lo.
Bọ́sẹ̀.
Bọ́dín lo.
Ẹ má jẹ́ kẹ́ rí pípọ́n ojú mi o.
À ń dó pípọ́n we ya, Yesu wɛ ná hɛn nǔ towe go.
Ah, ma ɖike mɔ nukún ìbíya ce blo. Ẹ́, un ɖɔ mi ɖike nukún ìbíya ce, ná dó nǔɖé ayigba yí xia mi. Ná dó nukún hun ce kpó ɖɔ mɔ xomɛgblé ce ná dó mi xia mi. Mi jale, mi jale. Mi ma ɖike ná bayi ná mi kpó ɖe ìyá lɛ bayi ná mi ɖó blo. Ẹ́? Ìyá mi ojú kò rí ayé o, ìyá mi mẹ́ta bí ọ̀dà. Èmi ọkùnrin àti búlọ́ọ̀kù lẹ́wọ́n ní o. Ah!
A lè máa bá wọn sọ̀rọ̀. Nǹkan tó bá ti ṣe ẹ́, ó ti ṣàwa náà nìyẹn, àbí? A rí program kan lánàá, Pastor Elijah. So àwọn ègún ẹgbẹ́ ẹ̀ dẹ̀ ni. Má bínú, mo rò pé ègún máa gbọ́ra wọn yé bí Ọlọ́run lè gbàdúrà ẹ láti bẹ̀. Ẹ́, ká lọ síbẹ̀ bí Ọlọ́run máa gbàdúrà ẹ, àbọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ni, torí ojú tọ̀rẹ́ rẹ, olójú ò tì ọ́, gbogbo wa lójú jọ tì. A lè máa bá ara rìn kí nǹkan mọ̀ ṣe ọ́, ká mọ ní nǹkan ò ṣe wá, irọ́ gidi la pa. Bẹ́ẹ̀ sì ni àwọn ẹbí ọkọ rẹ̀ tó bá ti rí pé ó pẹ́ jù báyìí, wọ́n máa gbìyànjú láti lé ọ bọ́ síta ní ara wo sì ní gbà, torí kò síbi tó fẹ́ kẹ́rù lọ.
Ẹ jẹ́ á máa lọ sí i.
Wà á dúró, èmi fẹ́ lọ ibì kan lọ́la, bọ̀ bóyá kí n try láti wá.
Gbogbo information yẹn wà lọ́wọ́ mi, tó bá ti dọ̀la máa lọ.
Èso àyà ìwọlé, ẹ jẹ́ á jíjẹ mímu.
Ìjọ ọmọ ní àlàáfíà mọ́.
Tata, ẹ dìlí mi.
Ah, òbí, é ti dín mi mẹ́nu ẹ̀.
Bàbá.
Màmá, ṣé yìí ni?
Èmi mà ní o, bàbá.
Àlejò ńlá mo mọ̀ gbà o.
Ẹ wò ó, mo ti dé tipẹ́. Nígbà tó ọmọ lẹ wà lẹ́ńkùlé, mo ní kí lẹ máa lè máa ṣe lẹ́ńkùlé.
Mo ń wá ewé tí mi fọ mi fi lò fún àwọn aláìsàn tó wà lẹ́yẹ nílé ni.
Olúwa ṣeun. Bàbá, ìròyìn ayọ̀ ni mo gbé wá báyìí. Ibi tẹ́ ẹ̀ sí, Ọlọ́run ọba wà ńbẹ̀. Ibi tẹ́ ẹ̀ ṣiṣẹ́ dé, mo ti ríṣẹ́ ọwọ́ yìí.
Lóòótọ́ yà.
Ah! Ojoojúmọ́ ni mò ń lọ sọ́jà, mo tún tán jára ni mò ń kó sílẹ̀ bá kí bá ti dé báyìí, ó yá, ìyá alágbájá ṣe ti ní, ẹsẹ̀kẹsẹ̀ ló máa tán.
Kékeré tí mo fún yín yẹn.
Bàbá, iṣẹ́ ńlá lẹ ṣe fún mi, èmi náà dẹ̀ mọ̀ lóore. Kí n tẹ̀ tó wọlé wá, mo ti bá yín kó nǹkan sílẹ̀ nílé. Bẹ́ẹ̀ ni, ẹ tí ì rí nǹkan kan ṣe rí. Lẹ́yìn ìgbà tí n bá tún padà wá kí yín, ẹ̀yin gan gbà ṣe rí inú ilé mi tẹ́ ẹ gbé yìí, màá tún change ẹ̀, màá sọ di double.
Lágbà wọlé tó
Ah, owó tó wá wà ń bí o, ṣé kí n fọ́mọ yín ni?
Owó? Ah, nìṣólé.
Ṣé lóòótọ́?
Ah, ó lọ kó fún ọmọ, ọmọ lè mú dání, nìṣólé.
Mo jẹ́rìí bàbá.
Owó lé lọ́wọ́ sọ owó ọmọ ọmọ lọlé.
Mo jẹ́rìí Bàbá.
Ẹ ìjọba wọlé.
Tèmi da, tèmi da ni mo wà lé ọkọ náà tí mo rọ́ ọmọ bí. Ó ti sún mi báyìí látọdún 10.
Uncle, uncle, ẹ̀yin là ń pè.
Èmi?
Ẹ káàsán sà.
Ẹ káàsán máa o. Ẹ jọ, ṣé kò sí nǹkan kan?
Ẹ jọ̀ọ́ uncle, èèyàn kan là ń wà.
Ẹ jọ̀ọ́, Pásítọ̀ Elijah là ń béèrè.
Pásítọ̀ Elijah, Pásítọ̀ Elijah, Pásítọ̀. Ṣé kò ṣe pásítọ̀ kan báyìí tí wọ́n tó ń lómi lára, tán ò fi bẹ́ẹ̀ ga púpọ̀ báyìí?
Àwọn gangan ni, àwọn là ń wá.
Àwọn ni. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi náà ń ṣe ọmọ àdúgbò yẹn, understand, but máa ń gbórúkọ wọn. Nǹkan tẹ́ máa ṣe fún mi ni pé ẹ kàn lọ straight báyìí, ó yé yín, ẹ kàn máa lọ, tí ẹ bá ti tún dé iwájú, ẹ tún béèrè, ó yé yín. Ẹ kò sí problem, kò sí wàhálà.
Ẹ jẹ́ àbẹ̀ lọ́wọ́. Ẹ kú àjẹ́, ẹ kú àjẹ́, ẹ káàsán. Ara kankan.
Ẹ jọ̀ọ́, Pásítọ̀ Elijah là béèrè.
Bọ̀dá mi.
Ẹ fẹ́ ra nǹkan sílẹ̀ fẹ́?
Ara kankan.
Pásítọ̀ Elijah là béèrè.
Pásítọ̀, ẹ yà sí ìwà tẹ́ bá ẹ máa rí làwọ̀kọ́ ilé kejì sí kẹta, ẹ béèrè wọn bẹ̀.
Ẹ ṣé gan sà, ẹ ṣé.
Dúpẹ́ nú Mawu. Mi káàbọ̀. A mɔ ɖɔ ɖě mǐ ɖo fí din ɔ́, nǔ ɖokpó wɛ mǐ nyí. Bɔ frère mǐtɔn ɔ́, Mawu ko bayi bɔ é mɔ asi ɖagbe bo da, bó bló mariage tɔn. Donc é kpo zaan ɖé din ɔ́, hwɛ ɖésú ɔ́, a mɔ towe bo da ɖo Jesu sín nyǐkɔ mɛ. Ayǐhɔ́n gbɛ élɔ́ mɛ din ɔ́, gbɛ ɔ́ wá húzú nǔ ɖěvo. Tous les temps, mǐ ɖó ná nɔ prière mɛ kpó ɖɛ kpó tous les temps. Mi ma zán gbɛzán mitɔn hannyahannya ó. Mi ko se a? Ok. Xó ɖě un ɖó ná ɖɔ nú mi ɔ́, wú nɛ́. Amɔ̌ Jehova é ná bayi. Ok. Mi ɖɔ yi zaan ɖé. Mawu ná jɛ nukɔn nú mi. Frère Mathieu.
Pasteur.
É cí ɖɔ semaine ɖě mɛ mǐ ná byɔ́ din ɔ́, nǎ wó voyager bó ná yi só jí. Donc, un tunwun ɖɔ.
Ẹ káàsán sà.
Mawu ná gɔ́ alɔ. Mi káàbọ̀.
Ẹ jọ̀ọ́, a béèrè èèyàn kan ni.
Ta lẹ béèrè?
Pastor Elijah.
Ẹ ṣìnà rárá, ẹ wọlé. Ẹ wá jókòó.
Àbẹ́yìn ni sà?
Rárá o, daddy ni.
Ẹ káàsán sà.
Mi káàbọ̀.
Elédùmarè, mo ti ṣetán láti lọlé ayé.
Tó bá délé ayé, kí ló gbà lérò láti ṣe?
Tí bá délé ayé, mo fẹ́ bímọ mẹ́ta, mo fẹ́ náwó, mo fẹ́ nókìkí.
Aṣẹ́gun, máa lọ.
Frère Mathieu.
Pasteur.
Mi xo ɖɛ nú yě.
Àwọn daddy ní kẹ́ kúnlẹ̀ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọlọ́run a gbé yín ga.
Kábíyèsí o.
Ọlọ́run ẹ̀mí mímọ́. Ẹ̀yin lẹ tóbi lọ́ba. Ọlọ́run a dúpẹ́, a gbé yín ga fún ìdílé yìí. Ọlọ́run ẹ ṣé.
Tani ẹ? Mi ò tilẹ̀kùn, ẹ wọlé. Ó ní tò. À kò tilẹ̀kùn.
Fẹsẹ̀ lẹ́mù.
Ó ní tò.
Fẹsẹ̀ lẹ́mù.
Ẹ wọlé,
ẹ wọlé, wọlé, wọlé.
Ẹ lẹ o. Ibi sẹ́ ti ń bọ̀, ibi sẹ́ ń lọ.
Ọ̀dọ̀ ẹ náà là wá. Torí Wàhálà ẹ̀ ló pa wá kú lọ.
Ikú ẹ ló fẹ́ pa wá ẹ̀ kì í.
Tó bá dáná fún yín o, èmi jẹ̀rì mi ò lè lọ kíṣìnì o.
Àìwọ́ fi oúnjẹ lẹ̀.
Bí ayò sí ilé gógógógó ló dáa.
Ó dáa torí pé níta fẹ́ gbin.
OBC OBC
Ṣé ẹ bóyá ẹ fẹ́ jáde lọ ṣe fàájì ìta, mi ò lè tẹ̀lé yín lọ.
Fẹsẹ̀ lẹ́bù.
Ẹlẹ́wù.
Fẹsẹ̀ lẹ́bù.
Ìyẹn lẹ́bi, ẹlẹ́bi, ẹlẹ́bi, ẹlẹ́bi ni mo wà.
Ẹ Akin, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni, ikú ẹ̀ là ń kú lọ. Torí ikú wa àjọkú olólùfẹ́ ní àwẹ̀ wa àjọgbà, ikú ẹ̀ là ń kú lọ.
Káàbọ̀ ṣùgbọ́n.
Lọ́dọ̀ lọ bí gbogbo ẹ̀ ṣe ń rí lọ báyìí, tó jẹ́ pé egbére kan ti wà nínú yàrá ẹ nínú ilé ẹ from some years ago. Ṣé o ń gbọ́ mi? Ó wá di ìsìn yìí, mo wá rí i pé mi ì fẹ́ jẹ́ kó kú àkùnrùn, kó wá kó máa dàbí ejò tó kọjá lórí àpáta táàrò nípa. Ìdí ẹ̀ ni mo fi kó yóò ti rí àwọn ọmọ yìí wá, àwọn ọmọ ọ̀sẹ́rẹ́ adélébọ̀, ọ̀sẹ́rẹ́ adélébọ̀ ṣọlẹ́lẹ̀ kúrò ni. Tó bá gbá ẹ mú, tó bá gbá ẹ mú, tó bá tàdí, tó bá mú di, tó bá tí wọ́n máa wọ́n sáré wọ́n báyìí, tó bá kọ́ báyìí wàá mọ tára ẹ kù sí.
Dìde, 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 ẹ wọ́n mọ jọ́tọ̀ jọ́tọ̀, ah, ọ̀nà ọ̀nà wọ́n mọ.
Sórí èlé tiẹ̀, sórí èlé wúdà lélẹ̀. Kò tí ṣo ti bóyá kò yá lé èdè kò rí, èdè kò rí ẹ. Tó bá gba wúdà.
Sórí lè tẹ́lẹ̀ máa ká mú ẹ ọmọ wọ́n mọ́.
Tó bá ká mọ́ ẹ, tó bá mú dì í, tí owó tó wúlò bá máa sáré wá báyìí, wá jẹ tó báyìí, àwọn sẹ̀lú dé báyìí kẹ́ ìlà yìí.
Tó mọ̀ pé láti bí ọdún yìí ni wà tìyàwó ẹ̀ ti jọ wà. Àdẹ̀gbọ́ pa àgbọ̀ po kò yẹ ẹ́ sì kò dẹ̀ ní dáa kó jẹ́ pé àwa yìí à níyàwó ńlé. Àbí ìwọ tó dẹ̀ ti níyàwó ńlé jẹ̀rè tájẹ̀ rí ọkàn la fi rò pé àbí.
Wàá bí mẹ́fà lẹ́ẹ̀mẹ́fà. Ṣọlá sá ẹ súnmọ́, ẹ súnmọ́.
Ẹ wò, ẹ súnmọ́ kan.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Kí ló ṣe ń tẹ̀ wó bẹ̀rẹ̀ ọ̀lọ́gì? Ẹ ń pariwo, ṣé ẹ wà lọ́jà ni? Ẹ wá gbọ́, ṣé ẹ rí lébọ̀ mi? Ó lè tariwo, ó lè torí ariwo kó pààyàn dànù. Bí wàá gbọ́ pọ́n pariwo nù pálọ̀ mi, ó máa padà sún mi sí kóòtù torí mi àti ànífàrà wa gan. Ẹ wo bí ẹ̀yin ò tí ì níyàwó, ìwọ náà ò tí ì níyàwó. Ẹ pín wọn sọ́wọ́, ẹ jọ máa club káàkiri, ẹ jọ máa club kiri. Tẹ́ bá fẹ́ rù wọn, á lè bí bẹ́ta tàbí bárùn fún yín. Ṣé ẹ rí èmi Akin, mi lè fẹ́ yàwó méjì.
Akin, níbi tọ́rọ̀ tí wàá gbé dúró yìí, ṣé ò ń gbọ́ mi? Wàá lé ìyàwó lé jáde wá. You will take them one one one.
Ṣé ẹ máa gbọ́ tí màá sọ?
We are going.
Ṣé ẹ rí aláyé bàjẹ́, káyé ẹ̀ ti bàjẹ́, kò ní bẹ́ lọ́hùn, ẹni táyé ẹ̀ dá, káyé ẹ̀ dá. Ẹ má bínú o, sísí mi, má bínú. Jọ, ṣé ọlọ́mọ ẹ lábẹ́ òbí ẹni àbí wọ́n ló fẹ́ sáré rẹ̀ lọ bá wọn?
Máa ṣeré fún yín, kódà wọn ti bá gbá yín mú gan sef. Ah, ẹ ní mo bí tára yín kù sí.
Ẹ̀hẹ́n, mo sọ bẹ́ẹ̀. Tó dàbí àgbo ẹ̀gbá yìí, tó dàbí ẹran tó ń yàgbẹ́ yìí, kí ló ṣe ẹ ná? Orí kó ní ẹbí kẹ́ni ẹ bọ́ sínú omi. Ah, wọ́n ní wàá máa tẹ̀lé fún yín. Ẹ gbàgbé ìwọ, o máa jà tẹ̀lé fún yín. Máa ṣe eré ìwúrẹ́ ló fẹ́ ṣe. O tẹ́ kó sì máa kàwé lọ́wọ́ tó ń mú ẹ káàkiri. Ẹ tó tó jáde, ẹyẹ má bínú o, ẹ̀yin tí ń tọ́ ní wúdà. Ẹ jẹ́ má bínú, má béèrè béèrè kan lọ́wọ́ yín. Gbàtọ́ fẹ́ gbọ́yọ̀ lẹ́nu ẹ kò pé táìmù tẹ́kọ̀ gbọ́yọ̀ lẹ́nu ẹ. Ẹ fẹ́ sáré gbọ́mú lẹ́nu ẹ ni ìyá ti mọ̀. Torí pé báyìí pé wọ́n gbọ́mú ní táìmù tẹ́kọ̀ gbọ́mú ni yóò ń dàbí ẹ̀ẹ́dì orí àbáyé tó dàbí ẹlẹ́dẹ̀ gan yìí. Ẹ wá ní ẹ máa ṣeré, eré ìwúrẹ́ lẹ ṣe. Ẹ wá gbọ́. Ṣé ẹ rí èmi tèmi, ìyàwó tèmi mo lè filẹ̀. Òun fẹ́ sọ fún yín, ó yá, ẹ máa lọ, orí mú. Tó tẹ́ bá dúró pẹ́ sí ẹ̀mí bàbá yín ogun nìyẹn, ẹ máa lọ.
Akéde fọ, akéde fọ, wo bí tó bá yẹ pé lè ní stop ẹ o. Torí àlè máa wọ ẹ̀ràn báyìí, kájẹ gbà báwo níyàwó lé. Ìwọ ti níyàwó.
Ẹ mú wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ìwọ la wo bí, wo bí.
Ẹ máa lọ. Ẹ máa lọ.
Kí wàá
Èmi ni mò ń sanwó ilé mi.
Ní sùúrù, ní sùúrù.
Ẹ máa lọ.
Akin, ṣé o máa fà lówó tó ti ẹ̀ tí a máa fún wa?
Kódà ẹ gbé bọ́dí, ẹ gbé bọ́dí.
Mo fẹ́ lọ wo mọ́mì ni.
Èmi náà rí bẹ́ẹ̀ tó kan dúdú yìí.
Àbí o, ó dà ẹ́ ní dùn.
Ọ̀rẹ́ mi, Akin ọkọ ẹ̀, ó ti fẹ́ fẹ́ yàwó lé ẹ̀.
Kí ni, kí ló ṣe ẹ́?
Ọkọ mi fẹ́ ṣe kí ni?
Mo ló fẹ́ fẹ́ yàwó lé ẹ̀.
Ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, kò parọ́, ọlọ́rọ̀ àbètí dìdì. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi, òun ló jẹ́ kí n mọ àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀, àwọn ló gbé ìyàwó wá fún ọkọ ẹ̀ nílé. Wọ́n ti fẹ́ fẹ́ yàwó lé ẹ tó bá mọ̀.
Ó ní mo ṣe lọ sọ fọ́rẹ́ wa o, ká tètè wá sọ fún ẹ.
Ah, Akin nínú ilé mi. Ṣé wàá ṣọ́ pé ẹ rí obìnrin pẹ̀lú ojú yín lóòótọ́?
Ṣé mo fẹ́ máa purọ́ fún ẹ ni?
Mo ní ojú mi méjèèjì báyìí ni mo fi rí wọn. Etí mi ni mo fi gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Dẹ̀ máa wò ó, àwọn méjì tí wọ́n kó wá fún, àwọn ọmọ náà dúró pépépé báyìí. Ah, sí ọ̀rẹ́ tèmi. Ah, Ọlọ́run, ọkùnrin wò. Ìjáfara léwu o. Bẹ́ẹ̀ ni mo sọ fún un.
Àwọn jáde nìyẹn o. Ìyá, kẹ́ ẹ ṣe lé dáadáa, kẹ́ ẹ bá dáná lẹ̀, àyà ti ṣe lé dáadáa.
Ó ti settle. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ni mo gbọ́ tó bà mí nínú jẹ́.
Kí ni?
Nǹkan tó bà mí nínú jẹ́ pọ̀.
Inú ẹ̀ kò ní bàjẹ́.
Torí à ń ṣe gbogbo nǹkan, ṣé ẹ̀yin a jọ lọ sí hospital ni? Ìgbà tá a dé hospital, wọ́n ní a máa bímọ, kò sí nǹkan kan tó ṣe wá. But ìsìn, mo wá ń gbọ́ pé ẹ fẹ́ gbéyàwó tuntun wá, tó bá máa rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ tètè dá mi lóhùn, kẹ́ tó dé lálẹ́, kẹ́ ti gbọ́nà ilé ìyá mi lọ.
Ah, o kò lè lọ. Èsì ibi tó máa lọ. Ah, jẹ́ kí n wá sọ fún ẹ, my dear. Lóòótọ́, àwọn èèyàn ń tì mí pé kí n gbéyàwó, pé láti jọ́ ìjọ́ tó ti wà nínú ilé mi, ó yìí, ó pa, àgbọ̀mọjó, àgbọ̀gbé ọmọ nínú ilé, òwẹ̀ fọmọ. Màá náà fi mí lẹ̀, ẹ lè tì mí gbọ̀ngbọ̀n. Mo mọ tí mò ń ṣe. Èkó alábàkú ẹwà, n kò fẹ́ yàwó mi, tí o gbọ́ fọkàn rẹ balẹ̀.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀.
Ọkàn rẹ balẹ̀, ọkàn rẹ balẹ̀. O kò lọ lé yìí, ṣé o gbọ́? Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? O kò lè dálé mọ́ṣú. Ẹ wá gbọ́. Lórí eléyìí pé kí lè múnú ẹ dùn, kí n tó dé lálẹ́, oúnjẹ ti wà nílẹ̀.
Kò sí wàhálà.
Tí bá ti wá dé lálẹ́, o máa tún jẹun tì mí. Ó dà, mo ń bọ̀, kò lè pẹ́. Àṣẹ. Ibi ló wà?
Ibí ni mo wà, adé mi.
Bí mo ṣe wọlé lé, mo ti ń pariwo ìwọ dà, ìwọ dà, mo kò rí ẹ.
Mo fẹ́ sáré fọ àwọn aṣọ yìí ni.
Òkú òkú. Ṣé n kò ti sọ fún ẹ pé condition tó wà yìí, má ṣiṣẹ́ wàhálà mọ́? Ah, ṣé pẹ̀lú bá a ṣe bẹ lọ́hùn bẹ lọ́hùn, tọ́lọ́hun gbàdúrà wa, ṣé o gbọ́dọ̀ máa fi ṣe wàhálà? Ó dáa, èsì yọnu. Títí òpin ọ̀sẹ̀ yìí, máa bẹ́ arrange ọmọ ọ̀dọ̀, fàṣọlẹ̀. Màá fọ̀ fara mi. Ọkọ má bọ̀ ọ̀rọ̀ wà ní. Láì sára.
Nurse! Nurse!
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́. Dókítà ńkọ́?
Wọ́n wà nílé.
Wọ́n wà nílé.
Wọ́n wà lọ́fíìsì.
Báyìí sí ìyàwó mi.
Ara wọn ò kẹ́ lọ rí dókítà.
Kí lọ dókítà? Ìbílẹ̀ ìwà ń lọ. Ah, tẹ̀sí.
Hey, what is going on here?
We are trying to check the payment of that.
All right, all right, please.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́, kú iṣẹ́ o. Dókítà, báyìí sára ìyàwó mi.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé rí case ìyàwó yín yìí, ó máa dáa kẹ́ ẹ lọ kẹ́ ẹ pe ìyá yín, daddy yín, kẹ́ ẹ ṣàlàyé fún wọn pé ẹ gbé ìyàwó yín wá sí hospital for 3 days, kò bímọ, but wọ́n máa ṣàlàyé nǹkan tó yẹ kó ṣe fún yín. Ṣé ẹ ti gbọ́? Torí èmi ò tí ì rí irú case yìí rí látijọ́ tí mo ti ń ṣiṣẹ́ yìí. For 3 days kí obìnrin máa rọbí kó má bímọ. No, no, no.
Ó dáa, mo ti gbọ́. Ṣé ọ̀rọ̀ ìyàwó mi báyìí ó ti critical ni? Ẹ wá gbọ́, n kò ní bàbá láyé mọ́, ìyá rẹ̀ mo ní.
Ìyá lẹ ní.
Ẹ bá wà, mo tẹ́tọ́ mínísì ni pé ká tẹ̀sẹ̀ lébọ̀.
Ẹ calm down, ẹ calm down.
Ẹ lè sọ ni, ẹ ṣọ́rọ̀ pọ̀ fún mi ni, ẹ lè sọ ni, ó ti yé mi. Ṣé ó sì wà pé à ń gẹ̀ẹ́sẹ̀ sí?
Hello, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tí mo sọ fún yín ó dàbí pé ẹ ṣe.
Orí ọmọ kò sí wà láyé náà. Ẹ ti lòdì ọmọ àbí. Ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́ o, ẹ ti ṣàṣetì. Ìyá Akin, èmi wà.
Kí ló dé tó pè ní ìpè ìjayà báyìí?
Nǹkan ti ṣẹlẹ̀.
Kí ni tó ṣẹlẹ̀?
Nǹkan ti ṣẹlẹ̀, Ìyá Akin.
Ọlọ́run jẹ́ àrí.
Ah, nǹkan ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá Akin o. Láti bí ọjọ́ 3 báyìí níyàwó mi ti ń rọbí. Ẹ bímọ o. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà báyìí. Wọ́n yẹ ṣẹ̀ṣẹ̀ rọ̀ nìyẹn. N kò lè sùn, n kò lè wo.
Ara mi ń gbọ̀n yé, mo ronú burúkú pé báyìí ṣe máa ṣe. Ìyá Akin, báyìí ṣe máa bímọ, ẹ gbà mí, ẹ gbà mí.
Akin, ìjọ́ 3 péré níyàwó rẹ̀ ń rọbí ló wá ba gbogbo ara jẹ́ báyìí. Aró lóṣù 1, aró lóṣù 3, tó ṣe pé ẹ̀jẹ̀ ó tún máa ṣe yìí yìí tí ò sì sí ohun tó ṣẹlẹ̀ tó bí ọmọ òun lálàáfíà yóò bí.
Ìyá Akin, mo gbé ìyàwó mi kò bímọ. Ó rọbí láti ọjọ́ 3. Ẹ̀jẹ̀ pọ́n báyìí bí kọ́ bẹ́tà bu omi kómi má ṣe tù tù, ẹ̀jẹ̀ jẹ́ jù lára ọmọ yìí. Gbogbo ojú ẹ̀ yìí sókè báyìí, ó ti funfun tán pé léwu. Wọ́n ní kí n gbàdúrà, ìyá Akin, ẹ̀ wá nípa bí.
Ẹ ṣe bí wọn èbéèrè ẹ̀jẹ̀ mi, bí wọ́n bá béèrè mi pé rèé mẹ́jẹ̀ wẹ́ rèé mọ́ mi wá, iyún ló léwu. Ṣé bóun ló sì ń dẹ̀jẹ̀ lẹ̀? Ẹjọ́ máa dà á, yóò bímọ nù, yóò bí. Mẹ́bí bíbí mo bí ọ, ìyàwó rẹ̀ ó bímọ. Mọ́ rẹ ní ọ̀rẹ́ ìjókòó tí kò mọ fọ́ra lẹ́yìn.
Kí n padà sílé.
Padà sílé.
Kí n má fọ́ra lẹ́yìn.
Ohun tí mo bá wí fún ọ ní gidi. Mọ́ jẹ́ wọ́n dẹ́rù bà ọ́, lọ́mọ fọ́ra lẹ́yìn. Èmi náà ó jáde nísìnyí, mo fẹ́ jáde náà lóde. Wọ́n jáde, yóò bí. Yóò bí talẹ́talẹ́ tààrọ̀.
Tó mú wọ́dọ̀ yìí náà ni pé gbàtà ń wọ́ ọmọ náà, ẹ̀yin náà ni mo sùkú wá bá. Ẹ̀jẹ̀ sọ pé á róyún, ó jẹ́ róyún. Lẹ́sẹ̀ yìí ó ti lóyún tán kó dàbí wẹ́rẹ́. Bí ti jábọ́ lára igi tí kì í dégi lára. Ẹ wà bímọ wọ́ọ́rọ́wọ́, ìyá Akin, ṣó máa bímọ?
Wọn ì gbèbí ewúrẹ́.
Àṣẹ.
Bí mo ṣe ń lọ yìí, ọ̀rọ̀ rẹ̀ ni mo bá lọ. Lẹ́yìn sọ́la sọ́túnla yóò bímọ. Fi ọkàn ara rẹ̀ balẹ̀, kó má bá fọwọ́ wọ lẹ́yìn sílẹ̀ báyìí. Mọ́ ọwọ́ wálẹ̀ báyìí. Mọ́ ọwọ́ wálẹ̀ báyìí. Yóò bímọ.
Ó dáa.
Yóò bí títí ọ̀túnla yóò bí.
Ó dáa, mo gbọ́.
Yóò bí.
Jésù
Ká tẹ̀ gbóhùn yà, ká gbóhùn ọmọ, ẹlẹ́dàá mi kí wá pé. Irọ́ wọ, ó ti bímọ, kí ló bí? Èkó tí ẹ̀ fẹ́ gbọ́ tó jẹ́ bí. Ọmọ lásán mo fẹ́ gbọ́, ó bímọ o. Hello, ìyá mi, ìyá Akin, a kú ewu ọmọ o.
Ìyàwó rẹ̀ bímọ.
Ẹ wo, ó ti bímọ, ó bímọ. Èkó tẹ nǹkan náà nọ́ọ̀sì ló bá mi pé ìyàwó mi bímọ wọn. Mo ní kí ló bí? Ó kàn wọnú ilé ní, ṣùgbọ́n mo já mọ̀ pé mo gbọ́ wùyẹ́ wùyẹ́ wùyẹ́. A kú oríire o.
Ó dáa, mo gbọ́, ó dáa.
Ẹ ti di ìyá ìyá rẹ yẹn o. Ó dáa, ó dáa, mo wà lọ́sibítù.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ah, ẹlẹ́dàá mi, ó máa ṣe, ó máa ṣe ẹlẹ́dàá mi. Ah, pásítọ̀, òjíṣẹ́ Olúwa.
Amen. Hello, brother.
Ẹ ǹlẹ́ sá o, ẹ kú iṣẹ́ Olúwa o. Mo yọ̀ fún yín o, mo yọ̀ fúnra mi. Ìyàwó mi bímọ lénìí. Lẹ́sẹ̀ ìlú bímọ, lẹ́sẹ̀, lẹ́sẹ̀.
Ah, hallelujah. Jésù o ṣé. Ah, ọpẹ́ ni fún Ọlọ́run. Màá lọ sọ fún pásítọ̀ ńsìn.
Ó dáa, ó dáa, ẹ ṣé, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa ṣàgbára dọ̀tun. Ẹ ṣé, mo dúpẹ́. Ah, ẹlẹ́dàá mi máa ṣe pé mi náà dọ́lọ́mọ láyé. Ah.
Òtọ́ yẹn ní gbàgbọ́, òtọ́ yẹn ní gbàgbọ́, òtọ́ yẹn ní túkà, òtọ́ yẹn ní gbàgbọ́, òtọ́ yẹn ní gbàgà.
Tó yin sàmì tán. Mawu bló azɔn tɔn mɛ.
Ah bon?
Asú etɔn ylɔ́ mi din ɖɔ asi émitɔn ji vǐ.
Oh, alléluia.
Ọpẹ́ dó nú Jiwheyɛwhe.
Alléluia.
Ọpẹ́ dó nú Jiwheyɛwhe.
Mi mɔ din a?
Mawu bló azɔn tɔn la.
Ɖɛ na lɛ, mi na lɛ continuer ɖɛ ɔ. Amen. Mi na lɛ continuer din. Nawe ɖe mi ɖo ɖɛ xo na sin xwe nabi.
Ìjọ tó bá pe eégún léégún máa jẹ́. Ìjọ tó bá pòrò lóró máa pòde.
Àìpèyà ní ìyá ọjà bó bá pẹ̀dán lédì pàápàá. Yìí máa ń jẹ àpèjẹ báyìí ní ti ṣàwùrù. Ẹ̀yin ẹlẹ́yẹ o! Mo pè yín, mi ò pè yín síkú, mi ò pè yín sárùn. Ẹlẹ́yẹ o!
Kí ló dé?
Irú ìpèjẹ́yàwó Ẹ jẹ̀bùrẹ́.
Ìpèjẹ́yàwó nìyẹn.
Èmi ni mo pè. Ìdí tí mo ti pè yín ni wípé nǹkan ti dé, wàhálà ti ṣẹlẹ̀. Ẹ wá múra báyìí. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé lákọ̀ọ́lá wà bí ìbọn, àṣírí ti tú o.
A gbọ́dọ̀.
Wọ́n ti dè é mọ́lẹ̀. Wọ́n ti dè é mọ́lẹ̀.
Àṣírí ò gbọ́dọ̀ tú.
Ó yá.
Kò gbọ́dọ̀ tú.
Ìgbárùmọ̀lẹ̀ o. Ìgbárùmọ̀lẹ̀, mo pè ọ́. Mo pè ọ́. Ìyà kì í jolú. Olú àwúrẹ̀bẹ̀. Ìyà gbọ́dọ̀ jọ mọ́.
Ó yá, mi yọ mi to gan elɛ mɛ, mi oya o, oya o, oya aga tɔ kpɔ do tɔ kpɔ, eya mi yɔ mi to gan elɛ mɛ, oya mi fɔn mɔ wa wa azɔn na mi, eya mi wa wa azɔn.
Níbi tó wà, ó yẹ ẹ tú sílẹ̀, ẹ tú sílẹ̀. Àìrójú àìráyè kì í jẹ́ kó máa kẹ́nu fọ́ orí. Ajá kan kì í rójú ní wọ́n mọ̀ ẹ̀. Ẹ gbọ́dọ̀ rójú, ẹ gbọ́dọ̀ ráyè. Àní ẹlẹ́yẹ kì í kú, ẹ gbọ́dọ̀ kú. Ẹ tún pè é. Ní ọ̀dọ̀ tiwọn lọ́hùn, ìkákò ní kí wọ́n wọ́ká, ìkákò ní kí wọ́n bẹ̀rẹ̀. Ó sì tọ́jà tó bá wá jẹ́ ti bẹ́ẹ̀ ni. Àwọn kú.
Nǹkan tí yóò jábọ̀ rẹ̀ yóò obìnrin. Ó mà ṣe Ọlọ́run, ó mà ṣe wípé ìyàwó mi á fọwọ́ gbọ́mọ jó báyìí, máa fojú mi rí ọmọ mi, àwa má rí dì. Ọba àrà, ó ṣé, ó ṣé, ó ṣé. Ẹ orí tí n bá ti drop yín ní hospital, ìyàwó mi ó dọ̀wọ́ ẹ̀wà tọmọ òun. Tó bá fẹ́ ra nǹkan, ìwọ ni kó lọ rà. Tó fẹ́ mú nǹkan, ìwọ ni kó bọ́ ọ ṣe. Tó máa fi kúrò ní kílíníkì tó ń lọ. Ṣé o gbọ́? Nǹkan bá ọkàn mi jẹ́.
Kí ló dé?
Ìyá mi, ìyá Akin. Báwo ló bá ṣe dùn tó kí ìyá mi wà ní ayé lẹ́nu?
Ó dùn mí gan.
Kó wá rọ́mọ ọmọ ẹ̀. Ọlọ́run fẹ́ jù wá lọ.
Ọlọ́run kàn bá mi wo ìyá mi sàn lórí àìsàn tó wà yìí.
Jésù máa ṣe wọ́n. Ṣé o gbọ́? Tó ṣe ní ìṣe dáadáa. Ẹ jẹ́ ká lọ. Ẹ máa bọ̀.
Nɛ̌ mi ɖe ɖó?
Mi ganjí.
Azɔ̌ lo?
Ah, mi ɖe gɔn.
Ok.
Bo kú dó Oklúnɔ sín azɔ̌.
Mi mɔ gbe ɖě gbe mi wá fí a, títán, bɔ mǐ ɖo ɖɛ xo. Bɔ ɖě mǐ ɖo ɖɛ xo ɔ́, Mawu xlɛ́ nǔ bǐ mi. Bɔ mǐ dó kpɛ́ nú Mawu ɖó égbé sín azǎn. Ɖɔ jlé Mawu é gban ahwa ɖokpó nú mi. Bɔ mǐ dó kpɛ́ nɛ́. Amɔ̌ ɖě kpo din ɔ́, mi ma lɛ́ kɔ sín prière mitɔn wú gbeɖé ó, Jesu mitɔn wú gbeɖé ó. Mi ó continuer prière mitɔn. Ahwa ɖě Mawu já gban ɔ́, ahwa é kpo, é kpo ɖo te. Ahwa ma gban fó, é kpo, é kpo ɖěvo. Bɔ Mawu é já wa azɔ̌ tɔn kpó ɖagbe kpó. Bɔ mi ní nɔ prière mɛ tout le temps. Nyɛ ɖésú ná nɔ prière mɛ xá mi. Ɖo Yesu sín nyǐkɔ mɛ.
Ní ṣe, pasteur.
Amen.
Pasteur, un ɖɔ ma gblé mɛ vlavo, nyɛ kpó asú ce kpó ma wá. Torí é ma se gungbe.
Ok.
Azɔ̌ ɖé lɛ́ɛ sɔ́ jɛn wɛ zɔ́n.
É ma ɖó tagba. Prière ɔ́ wɛ nyí hɔngán ɔ́. Hɔngán ɔ́ wɛ nyí prière ɔ́. Mi ò nɔ ɖɛ mɛ tout le temps. Amɔ̌ nǔ lɛ́ɛ ná jɛ gbangba bɔ mɛ bǐ ná mɔ. Mi ò se a?
Un gbogbo ɖe avi lɔ.
Oh, é vɛ́ wǔ ǎ.
Ɖɛxixo ɔ́, é xwedó vǐ ɔ́ sín káká sín fí ɖě é tɔ́n sín ɔ́ wá jɛ din ɔ́, Mawu ɔ́, é ko gba ahwa tɔn. Mǐ ɖɔ é zán ɖé hwɛ̌, Mawu ná jɛ nukɔn nú mi.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ọba, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run ẹ bá mi wo obìnrin yìí sàn, Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ bá mi wò ọ́ sàn, ẹ bá mi wò ọ́ sàn, Olúwa wò ọ́ sàn, Olúwa wò ọ́ sàn, Olúwa wò ọ́ sàn.
Yé, ná yi gbe, ná yi gbe, ná ɖɔ xó bǐ. Ná yi gbe mɔ ní ma jɛ wɔ. Yé, ná yi gbe, ná yi gbe, ná ɖɔ xó bǐ.
Gbogbo nǹkan tí wọ́n rò wípé ó le, ó le yẹn, kò le, kò le rárá àti rárá ni. Nǹkan tí mo fún ẹ, kó o bá ti wẹ̀ lálẹ́, o ti fẹ́ sùn, gbé pillow ẹ sókè báyìí, kó fi sábẹ́. Ló bá tán.
Ẹ ti sọ ìyẹn, mo dẹ̀ ti gbọ́. Mò ń bèrè lọ́wọ́ yín sí pé ọjọ́ wo gangan la máa lọ síbẹ̀, àsìkò wo la fẹ́ lọ?
Alẹ́ yìí.
Alẹ́ yìí.
Nǹkan tó bá ti yá, kò ń pẹ́.
Èmi rò bíi pé a máa jọ wọ mọ́tò màá ní.
Ah, ah. Ọmọdé ń ṣe èyí. Ìgbà tó létí lápá.
Kò yé mi.
Nǹkan tí mo fún ẹ, tó bá ti fẹ́ sùn, gbé pillow ẹ sókè báyìí, kó fi kíní náà sábẹ́, ló dùbúlẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ mọ́tò àbí kẹ̀kẹ́ náà. Ó tán, kò sí wàhálà kankan mọ́.
Mo ti gbọ́ o, màá ní pé ẹ sọ bẹ́ẹ̀ o, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o.
Kò sí wàhálà sẹ́.
Sí wàhálà. Ok.
O ṣé o, máa wọlé o.
Mo ti gbọ́.
Òòrùn yìí pọ̀, ilé gan ni kó máa lọ.
Ẹ ṣé, ilé náà ni mo ti ń lọ báyìí o, ẹ ṣé gan.
Kò sí wàhálà kan. Ìgbà mélòó lajá fi ń gbé e?
Ayé tótó!
Àkàmàrà!
Ayé tótó!
Àkàmàrà!
Àkàmàrà!
Ayé tótó!
Olórí mojúbà o.
Ìbà ṣẹ tolódùmarè àṣẹ.
Àjíkẹ́.
Ìyá mi.
A mọ̀ kí ọ. Àjíkẹ́ ló lẹ́ran, ṣùgbọ́n píníṣín ni o.
Mo rẹ́ran ńlẹ̀, mo rókùn, mo rókùn tí wọ́n dẹran mọ́lẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, a dúpẹ́. Ẹ wò, bá a bá ń ṣe báyìí á dùn.
Bàbá ń ṣe báyìí á dùn.
Bọ́mọ ẹgbẹ́ bá ń ṣe báyìí á dùn.
Bàbá ń ṣe báyìí á dùn.
Bá a bá ń ṣe báyìí á dùn.
Bàbá ń ṣe báyìí á dùn.
Bọ́mọ ẹgbẹ́ bá ń ṣe báyìí á dùn.
Bàbá ń ṣe báyìí á dùn.
Bá a bá ń ṣe báyìí á dùn.
Bàbá ń ṣe báyìí á dùn.
Ayé tótó!
Àkàmàrà!
Ayé tótó!
Àkàmàrà!
Àkàmàrà!
Ayé tótó!
Olórí, mo jáyé. Èyí t'Àjíkẹ́ ṣe yìí mọ̀ dá o. Àmọ́ ṣá, látọ̀dọ̀ tiyín ńkọ́, a rí nǹkan kan.
A kì í nìkan dárò, àwọn mi ò bù kan gbá, ìrẹ́ mi ò kàn pẹ̀, ejò pàápàá ní ó kọlọ̀kọlọ̀ kan. Ẹ wò ó, mi ò jẹ́ pàfífún yín léèbù, bórí bá pọ̀ lọ́jà, mo mọ̀ pé ẹ dáfin mọ́. Pé ní sí báyìí ló kù o. Ẹ wò ó, ológbò mi ń ṣọdẹ. Apá àmúdélé ni ò jẹ́ mọ̀ pé ológbò mi ń ṣọdẹ. Mo dé tán.
Adúfẹ́, ẹ̀yin náà rí wí.
Èmi náà ti dé tán, ìyá mi. Èmi náà ti dé tán.
Bó ṣe jẹ́ nù.
Ẹ ní sùúrù, mo ti dé tán.
Olórí.
Ó wá sọ f'Àjíkẹ́ pé kó tètè dé.
Ó ti ní ká ní sùúrù pé tí ó bá yọ̀ ló ẹ jẹ́ á máa wòran. Olórí, olórí, ó ti ń pẹ́ o, ó ti ń pẹ́ o.
Ẹ wò, ẹ jẹ́ á jèbùrẹ́ wò, àwo olùjẹ́ bẹ́ẹ̀. Ẹ pé birikoto, ẹ pé birikoto. Ìwọ mọ̀ pé ó nírú ọ̀rọ̀ téèyàn lè sọ nírú ibẹ̀ yẹn. Mo ní mo fẹ́ rí ẹ, ó wá dé o ní kí n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ mi. Wo ọ̀rọ̀ pàtàkì tí mo pè ọ́ sí. Àdùfẹ́, o ti lóyún.
Ẹ́, mo ti lóyún?
O ti lóyún.
Ìyẹn ni pé èmi náà máa di ìyá ọlọ́mọ. Ẹ̀yìn mi o, ó ti pọ́n ọmọ o. Ẹ́, báwo ni ìwọ ṣe mọ̀?
Báwo lèmi ṣe mọ̀? Èmi ògúnná gbòǹgbò tí dátọ́ lẹ́nu ìgbín. Ara ga jigijigi, èmi ògbóná mọ́lẹ̀ kí mọ́lẹ̀ ó kẹ̀rí. Ní èmi tó jẹ́ pé tólógìnní mi bá gàjà, ojú akálé akáko, mo ló ti lóyún, ní báwo lèmi ṣe mọ̀?
Mi ò mọ̀.
Má gbọ́ ọ.
Oyún tó ní, obìnrin ló fi bí o.
Obìnrin? Ah, kò sí èyí tẹ́ ẹ fún mi títí mi gbà. Obìnrin náà ń wo ìyá. Ah, wo, gbogbo ẹ̀ ló dáa, inú mi dùn.
N tó wá wà díẹ̀ ni pé lẹ́yìn tó bá bóbìnrin tán, ọmọ mi yóò bá wa kalẹ̀. Bó bá ti wá tó lé ọkọ lọ, ọmọ tọ̀dọ̀ mi ni ó fẹ́ o.
Kí ni? Wọ́n má gbé yẹn wá. Ọmọ ẹ ló fẹ́. Èwo ni ọmọ ẹ ló fẹ́? Àjọsọ mi àti ẹ láti ilẹ̀ nìyẹn ni. Ah, wọ́n má gbé yẹn wá o, mi ì fẹ́ o, ọmọ mi ò lè fẹ́ ọmọ ẹ, má jẹ́ kí inú bí mi.
Ọmọ ẹ ò lè fẹ́ ọmọ.
Kò lè fẹ́ ọmọ ẹ.
Ọmọ ẹ bá fọmọ mi, kí ni tó burú?
Ah, mi nígbà. Ọmọ mi ò lè fẹ́ ọmọ ẹ.
Ẹ̀ẹ́n, ihun tí ò yé jẹ́ kí n fi yé ẹ. Ìwọ mọ̀ pé inú ẹ jẹ́ ta. Èmi mọ̀ pé ọ̀rọ̀ alájọdé lórí ọmọ ló jẹ́ kó sọ pé ọmọ ẹ ò lè fọmọ. Àmọ́ yóò fẹ́. Ìdí tí yóò fi fẹ́ ni wípé bí ọmọ tiẹ̀ bá ti ń lóyún fún ọmọ tèmi, á sì máa rí láwọn.
Ah, ọ̀rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀.
Èmi náà wà níbẹ̀.
Ọlọ́gbọ́n ni ẹ. Ọ̀rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ yé mi sìn. Inú mi dùn.
Ó wá níṣẹ́ ṣe láàrin ẹ o, ìwọ gangan tó jẹ́ ìyá obìnrin. Ó wá di ìyá àdúrà túláàsì báyìí. Gbogbo ìgbà tí ọmọ òun bá ti ń dàgbà, mo fẹ́ kó o máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ ọ. Kó o máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́. Bó bá tiẹ̀ gbọ́ bí kankan pé ìyá rẹ̀ kì í ṣe, á ní ìyá òun kọ́, aládùúrà nìyá òun. Bẹ́ẹ̀ ni méjèèjì ló máa ṣe pọ̀ báyìí. Ó máa ṣe bíi pé èèyàn Ọlọ́run ni ọ́. Àtàwa sì mọ̀ pé nǹkan kan náà ni á.
So, nǹkan ò ní wá ṣe àwọn ọmọ wa mọ́.
Kò sí ohun tó máa ṣe ọmọ wa. Ẹyọ kan tẹ́mi bí ló wà, Yóò bá kalẹ̀.
ló wà. Èmi náà wà bẹ́ẹ̀.
Abẹ́ kalẹ̀.
Inú mi ṣẹ̀ṣẹ̀ wá dùn.
Inú ẹ̀ dùn. Kò ní dìbàjẹ́. Jẹ́ ìsìn síwájú. Jẹ́ ìsìn síwájú ọ̀rẹ́ mi. Nǹkan ayọ̀ nú ẹ.
Wọ́n sún ɖó ná jiga to Jesu sín nyǐkɔ mɛ. Wǎ súnsún ɖasin ná vǐ towe. Hwɛ wɛ ɖɔ ná mì ɖɔ mɔ ɖɔ mɛ ɖě ɖó gbàgbọ́ ná xó émítɔn, xó lɔ ɖó ná nyí ṣiṣɛ. Un ka ɖó gbàgbọ́ ná xó towe. Oklúnɔ wá basi azɔn já nyǐkɔ Jesu tɔn mɛ. Ahɛn din. Vǐ kpɛví! O vǐ kpɛví! Azɔ̌ ɖě to nukɔn towe, é ma nyí azɔ̌ wiwa towe. Yá wǔ ɖe alɔ sɔ́n mɛ.
Ná wa, ná wa bɔ é ná dɔn.
A ma wa.
Nyɛ ná wa bɔ é ná dɔn. Ebi afitɛ mɛ ná gan hunzo aɖi nɔ, wɛ ze ɖó kɔ amɔ to yi bo gigɔ.
A ɖó ná jó azɔ̌ lɔ dó.
Azɔ̌ ɖě tɛ́ lɔ?
Azɔ̌ ɖě to nukɔn towe. Mǐ mɛ ìyá lɛ́ɛ wɛ ɖó alɔ to azɔ̌ lɔ mɛ.
Afitɛ mɛ gan hunzo aɖi nɔ, ze ɖó kɔ tomotomo. Ní nɔ nyɛ ma wa azɔ̌ énɛ́. Ebe mi lɛ ná tètè wɛ dó nɔ nyɛ.
Vǐ kpɛví, eku keku kò kì í rùn kó borí así, igi kígi ò kì í rùn kó borí
Ẹ dákun tó, ẹ̀yin ìyá mi àjẹ́. Èmi ọmọ yín gbọ́n lábẹ́ tí kò yọ̀lùyọ̀ tí mo lóògùn lọ́ni mo dé o, ń bá kẹ́kẹ́ yọ̀ lẹ́kẹ́, fi tẹ́wọ̀ ẹ tún wá. Òyà, jàlé, ẹnu ègùn àmì náà pọ̀.
Olódùmarè, ìbà ṣẹ tolódùmarè, ìbà ṣẹ tolódùmarè àṣẹ.
Ayé tótó.
Àkàmàrà.
Ayé tótó.
Àkàmàrà.
Àkàmàrà.
Ayé tótó. Mo kí gbogbo yín. Mo kí yín o, ẹ̀yin ẹlẹ́yẹ, mo kí yín o. Ẹ̀yin ẹyẹ bàgẹ̀bàgẹ̀, mo kí yín o. Ọjọ́ ìdùnnú mà ní. Inú ẹni èsì inú apá mọ́ra. Mo yọ̀ fún yín, jíjẹ mímu lọ́jọ́ tòní ìrọ̀rùn ló bá dé. Ẹ pé kí ni ìdí ayọ̀ mi? Ọmọ mi ti yún o. Oúnjẹ ló délẹ̀ yìí o. Ọlọ́mọ mi ti yún o. Ọlọ́mọ mi ti yún o. Oúnjẹ ayé ló délẹ̀ yìí o. Ọmọ wa ti yún o. Béèyàn bá láwùrán àjẹ́ kí làjẹ́ ṣe? Kí mo ló délẹ̀? Kí mo ló délẹ̀?
Ayọ̀, Bọ́sẹ̀, abájọ kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà, mọ́mì.
Ah, mọ́mì o, ìyá tó fún mi lọ́mọ.
Un ko ɖɔ xó vǐ ɖé lɛ́ɛ zɔn gbɔn ma. Awo có mi jalé, mi jalé.
Xó ɖě un ɖɔ nú we gbe ná gbe ɔ́, a se xó ǎ é? Vanité, c'est vanité. Tout est vanité. Mi mɔ din ǎ é? Jesu sín azɔ̌ ɔ́, mɔ̌ jɛ́n wɛ é nɔ nyí. So, bɛ́ sín égbé jí ɔ́, Mawu zé hwɛ mitɔn bǐ bó dó kɛ mi.
Mi mɔ lɛ bǐ din a?
Un ɖɔ mɔ̌ wɛ mi ma.
Mawu, é wɛ é bɛ tɔ. Akpédodo nyí Mawu tɔn le égbé be ŋkeke mɛ, le Jesu be nyikɔ mɛ.
Ẹ ráyé lónìí, asán láyé, ohun gbogbo á dópin. Ọjọ́ tẹ́ wá sọ́dọ̀ wa, mo sọ fún yín, gbogbo yín ẹ ti rí iṣẹ́ Jésù báyìí. Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run máa dáríjì wọ́n. Jésù Olúwa wa.
Bɛ́ sín égbé jí, Mawu ní zé hwɛ towe lɛ́ɛ bǐ dó kɛ we. Le Yesu Klisu be nyikɔ mɛ. Sɔ́n égbé jí a, Mawu ní sɔ́ agɔ ke wo ji kpátákpátá sɔ́ kɛ we le Yesu Klisu be nyikɔ mɛ. In the mighty name of Jesus Christ, we are praying today. Amen.